Jẹ́ pé Sunday Igboho ni Saliu Fúlàní Sẹ́ríkì ní Ìgàngán, ṣé kò ti dominate Ìgàngán? Ṣé kò ti dominate ibẹ̀ mọ́ yín lọ́wọ́? Tó bá kí ń ṣe Sunday Igboho tó Ọlọ́run rán, tó kó sí nínú, tó fi lé arákùnrin yẹn lọ.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Tí àwọn ọmọ Onítìrí tí wọ́n ń sọ sí bàbá Sunday Igboho, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè eléyìí, tẹ́ bá lè forí ara yín gbé, òun ni kẹ́ ẹ máa ṣẹ́, nítorí pé àforídèpè nù òun ni bàbá wa Sunday Igboho. Bàbá wa Sunday Igboho ò dẹ̀ ṣe ọmọ Yorùbá kankan, kò dalẹ̀ ọmọ Yorùbá kankan, nítorí pé olórí burúkú ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, gbogbo èpè tẹ́ ń ṣẹ́ yẹn, orí yín ló máa lọ, àti orí àwọn ọmọ tẹ́ bí, àtorí ọkọ yín, àtorí aya yín. Bó ṣe máa rí nìyẹn. Ìyálàyà yín ṣe bẹ́ẹ̀ ní bàbá ẹ ṣe lọ gbé bàbá yín wá, kó wá forí la kú fún yín, kó wá lọ náà fẹ́ gba Yorùbá Nation fún yín. Àní gbogbo ẹ̀yin ọmọ Onítìrí, ayé yín ò ní da. Òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò lẹ́ máa ṣe kú. Ẹnu àìtí jẹ àìtí mu ni mo fi ń ṣépè fún yín, òfò lẹ́ máa ṣe kú. Onítìrí kò gbọ́ dúpẹ́ irọ́ orí burúkú tó wá ń pa, tó ń pa fáwọn tó kó jọ, tó jẹ́ pé wọn ò mọ̀ wípé irọ́ ló ń pa fún wọn. Àṣeyọrí wo nìyálà ìyá ẹ̀ ti ṣe láti ìgbà tó ti darapọ̀ mọ́ Yorùbá Nation yìí? Dúpẹ́ Onítìrí, àṣeyọrí wo nìyálà ìyá ẹ̀ ti ṣe tí ò bá ń ṣe pé ẹnu yìí ṣá, ẹnu yìí ṣá ló ń lébelébelébé? Àwọn olórí burúkú, àwọn afọ́fúngbẹ́mu náà dẹ̀ ṣì ń gbọ́ sí ẹ lẹ́nu. Ẹlẹ́sẹ̀ dagboru, ẹlẹ́sẹ̀ òsì, Dúpẹ́ Onítìrí, ẹlẹ́sẹ̀ òsì, ẹsẹ̀ wọnú Yorùbá Nation, ó tú Yorùbá Nation ká ni, ó tú ká ni, ó bẹ̀rẹ̀ látọ̀wọ́n media, ó tú ká ni. Ayé gbogbo yín ò ní sunwọ̀n. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ó máa mú yín lágbára lọ́wọ́ Ọlọ́run alàyè. Alálẹ̀ ilẹ̀ Yorùbá máa mú yín, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Àdàbí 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 ó jà ó jèpè lọ. Tí ò bá kí ń ṣe pé inú kan ni bàbá wa Sunday Igboho fi ṣe iṣẹ́ yìí, ẹ̀yin olórí burúkú ọmọ àlè, ẹ̀yin tẹ́ ti dẹrú nílùú bàbá yín, tẹ́ ti dẹrú. Tí ò bá jẹ́ pé Sunday Igboho ni Saliu Fúlàní Sẹ́ríkì ní Ìgàngán, ṣé kò ti dominate Ìgàngán? Ṣé kò ti dominate ibẹ̀ mọ́ yín lọ́wọ́? Tí ó bá kí ń ṣe Sunday Igboho tó Ọlọ́run rán, tó kó sí nínú, tó fi lé arákùnrin yẹn lọ, ẹ ti dẹrú nílùú bàbá yín. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ tí ò níran, ẹ wá ń ṣépè. Gbogbo èpè tẹ́ ń ṣe yẹn o, orí yín ló máa lọ, àtòrí àwọn ọmọ yín, àtòrí àwọn ọmọ ọmọ yín, nítorí pé Sunday Igboho kò ṣe ọmọ Yorùbá kankan. Nígbà tó ní tìrí tó pè, tó náà ń pè, tó purọ́, tó ní kó wá declare, kó wọ Nàìjíríà wá, Onítìrí tó plan láti lè jẹ́ kí wọ́n wá mú arákùnrin yìí. Ṣé ẹ rò pé ọmọdé ni Sunday Igboho ni? Ṣé ẹ rò pé ọmọdé ni? Ẹni tó gbọ́n nínú, tó gbọ́n lẹ́yìn ni. Ẹ bèrè lọ́wọ́ Onítìrí yín tẹ̀ǹtẹ̀lé, tó bá ṣe pé wọ́n gbéṣẹ́ fún ni, kó wá fi ayé ẹ̀ búra, kó wá fi ayé àwọn ọmọ ẹ̀ búra. Tí ó bá kí ń ṣe pé wọ́n gbé iṣẹ́ fún ni, kó fi ìgbésí ayé ẹ̀ àti ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ kó fi búra wípé kí Ògún kó fi ẹ̀jẹ̀ òun wẹ̀. Ẹni tó ní kó búra lọ́jọ́ kìíní àná tí ò lè búra, tó sá lọ. Ẹ̀yin ẹni bí òfò, ẹ̀yin ẹni bí àdánù. Ah, ó dùn mí fún yín, ó dùn mí fẹ́yìn ọmọ àlè ilẹ̀ Yorùbá wípé ẹ̀yin lè ní ẹnu ẹ lè fi máa bú Sunday Adéyẹmọ. Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Ṣé òun ló kó yàrá ìyá yín sóko ẹrú ni? Ṣé Sunday Adéyẹmọ ló kó yàrá ìyá yín sí oko ẹrú ni?
Fúlàní ń pa yín nílùú bàbá yín ní Nàìjíríà. Tinubu ò lè dìde kó gbè yín níjà. Ẹ ṣe kọjú ìjà sí Tinubu. Ẹ ṣe kọjú ìjà sáwọn bàbá, àwọn bàbá Adébánjọ. Ayé yín kò ní dáa. Kí ni mo sọ fún yín? Ayé yín ò ní sunwọ̀n. Sunday Igboho jẹ́ yín ní anything now. Kò jẹ́ yín ní anything. Ẹni tó bá tún jáde tó ń ṣe èpè, èmi máa gbé ihò jáde, máa gbé àṣẹ jáde báyìí, máa fi ṣépè fún gbogbo yín. Máa gbé àṣẹ, máa gbé olúgbòhùn, máa gbé jáde, máa fi ṣépè fún gbogbo yín. Bó dẹ̀ ṣe máa rí fún yín nìyẹn. Nítorí pé ọmọdé yóò, arákùnrin yóò own yín ní anything. Kò own yín ní anything. Sunday Igboho own yín ní anything. Òun kọ́ ni bàbá yín náà. Òun kọ́ ni ìyá yín náà. Òun kọ́ ló fi sínú oko ẹrú náà. Kí ló wá dé? Wọ́n rán Onítìrí, wọ́n rán wá pé kó wá mu. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Onítìrí wá ń parọ́ orí burúkú. Wọ́n ní kó gbé proof jáde, gbogbo ohun tó sọ pé o ti ń ṣe láti jọjọ́ yìí. Ìwọ gbé proof jáde. O ò lè rí proof jáde. Wọ́n mú àwọn ọmọ ẹ̀ sínú ilé, kò sílẹ̀ tó lọ gbà síta. Ìjìnlẹ̀ ló wà ń bẹ̀ láti bí oṣù 4. Ìjìnlẹ̀ ò máa jáde ní Turkey. Onítìrí ò máa lọ sí Turkey kó lọ gba ìjìnlẹ̀ síta. Ó lọ sí Turkey kó lọ gba ìjìnlẹ̀. Ó lọ sí Nàìjíríà kó lọ gba àwọn tí wọ́n kó, kó lọ gbà wọ́n sílẹ̀, àwọn tó lọ ṣe occupy, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù, àwọn ọmọ alátẹnujẹ tí wọ́n lọ kó. Ó lọ gbà wọ́n. Wọ́n ní kó wá báyẹn Yorùbá jẹ́ bọ́pọ̀ ẹ̀ ṣe ṣe fún Awólọ́wọ̀. Ìran burúkú, ìran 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 wèrè, ìran Júdásì nínú Yorùbá, òun ni gbogbo ìran yìí. Ìran Júdásì nìran Bíọ́lá. Kí lọ́kọ ẹ ṣe fún ilẹ̀ Yorùbá? Kó o sọ. Ẹ̀yin ìran Bíọ́lá, kí lọ́kọ ẹ, kí ló ṣe ní ilẹ̀ Yorùbá tá a lè tọ́ka sí? Ọ̀dàlẹ̀ náà lọ́kọ ẹ náà. Ọ̀dàlẹ̀ lọ́kọ ẹ Onítìrí, ọ̀dàlẹ̀ ní Abíọ́lá MKO fún Awólọ́wọ̀. Ọ̀dàlẹ̀ ní. Kí ló gbẹ̀yìn ọ̀dàlẹ̀? Kí ló gbẹ̀yìn ikú ọkọ ẹ? Kí ló gbẹ̀yìn ọkọ ẹ? Àní gbogbo ẹ̀yin tẹ́ bá dalẹ̀ ní dalẹ̀, tẹ́ bá dalẹ̀ ní dalẹ̀, ẹ máa bá ilẹ̀ lọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún sọ pé ẹ̀ ń ṣépè, wàláì tí mo bá tún gbọ́ pé ẹ̀ tún ṣépè fún Sunday, máa gbé àṣẹ jáde báyìí, máa ṣe fídíò, máa ṣépè fún gbogbo yín. Ẹ máa rìn, ẹ máa rìn, ẹ máa rìn lọ ni. Ẹ ní lu ọjọ́ 7, ẹ máa rìn lọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ní lọ ọjọ́ 7, ẹ rìn lọ ni tí wọ́n ní gbúrò yín mọ́ nínú ayé. Orí yín burú, orí yín burú. Ṣéyàn kì í níran ìran ẹni lèyàn níran lèyàn nífẹ̀ẹ́ ìran ẹni? Ṣéyàn kì í nífẹ̀ẹ́ ìran ẹ̀ lèyàn nífẹ̀ẹ́ ìran ẹni? Ẹ̀yin afibisólóore, afibisólóore ọmọ Yorùbá. Èpè táwọn lẹ̀ ń gbé yín iṣẹ́ náà mi ó dàbí pé òun náà ló sì ń jà wípé ẹni tó bá ń ṣe Yorùbá lóore òun lọ̀tá ẹ̀. Ó dàbí pé èpè náà ló sì ń jà yín. Ṣebí ìyá yín ní pé òun ti gba Yorùbá Nation, kí lẹ wá ń sunkún sí? Ìyá yín náà òun ti gba Yorùbá Nation fún yín, kí lẹ wá ń sunkún orí burúkú? Ẹ̀ẹ́dẹ̀ lọ sílùú Nàìjíríà kẹ́ lọ máa jó, kẹ́ lọ máa yọ̀, kẹ́ lọ gba Yorùbá Nation yín. Ẹ̀yin olófo ọjọ́ kejì ọjà. Èèyàn wá ń purọ́ fún yín, èèyàn ń wọ́ ìní yín. Ẹ̀ tó láti béèrè pé kí ìyá yìí mú proof jáde wá, kó mú proof jáde fún yín. Wọ́n kó àwọn ọmọ láláùsá, wọ́n kó wọn káàkiri. Ẹ̀ sí náà ẹ lè béèrè proof lọ́wọ́ ẹ̀. Àná ayé yín ti run, ayé yín ti run, ayé yín ti bàjẹ́. Olófo ọjọ́ kejì ọjà ní gbogbo ẹ̀yin tẹ́ ń follow Onítìrí. Olófo ìjọ́ kejì ọjà, ẹ ti lulẹ̀, ẹ ti lulẹ̀. Ah! Èèyàn ń tàn yín, kò gbójú jáde, ẹ mọ ibi tó ń gbé, ẹ mọ ibi tó wà. Ó wà lórí social media, ó ń tàn yín, ẹ̀yin náà dẹ̀ ń follow. Ayé yín ti bàjẹ́.
Ẹ lè ní kó mú proof fún yín. Ẹ tó láti bí wọn bí yàrá ya yín rè. Ẹ tó láti bí, nítorí pé tóun gan fẹ́ wá sórí show fún yín, á ti fi nǹkan bánú wípé gbogbo ohun tóun bá sọ fún yín ni kẹ́ máa gbọ́. Ẹ tó láti bí pé màmá, a fẹ́ rí proof kẹ́ tó sọ pé ká lọ máa ṣe lè, ká tó máa lọ ṣe lè, ká fẹ́ rí proof. Ṣebí proof yẹn làwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ àwọn ọmọ tó lọ ṣe reclaim lọ́jọ́ kìíní àná. Ṣebí proof yẹn ni wọ́n béèrè lọ́wọ́ wọn tí wọ́n lè rí mú jáde. Àwọn ọmọ ọ̀dẹ̀, nítorí àtẹnujẹ. Mo sọ, ẹni tó bá fẹ́ ṣòfò ẹ̀mí kó tún jáde, kó tún bú Sunday ọmọ Adéyẹmọ, máa gbójú mi jáde, máa wá fi olúgbòhùn, máa fi bá yín sọ̀rọ̀ sínú ayé yín. Ayé yín máa bàjẹ́ ni níbikíbi tẹ́ bá wà. Ẹ bá wà l'abroad, ẹ bá wà Nàìjíríà, ní gbogbo ibi tẹ́ bá wà ní àgbáyé. Wọ́n ní pé tí afẹ́fẹ́ bá fẹ́, ó máa fẹ́ kan igi oko lára. Níbikíbi tẹ́ bá wà, ó máa fẹ́ lù yín ni. Níbikíbi tẹ́ bá wà, ó máa fẹ́ lù yín ni. Ẹ yá wèrè tọmọtọmọ. Ẹ tí mọ nǹkan kan. Kí n tún gbọ́ pé yàrá ìyá yín kan tún bẹ̀rẹ̀ sí ní bú Sunday, nítorí pé Sunday ò ṣẹ̀yìn. Oore ni Sunday ṣọmọ Yorùbá, oore ló ṣọmọ Yorùbá. Kí lẹ wá ń fi ibi sùn fún? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Ṣé ẹ ní bàbá ni? Ẹ ní ẹ̀wọ̀n ẹ̀gbọ́n ni? Ṣé èní lẹ ti wà nínú oko ẹrú ni? Àwọn àgbààgbà tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ ṣe kọjú ìjà sí wọn. Àwọn ọba tó ń gbowó lórí yín, ẹ ṣe kọjú ìjà sí wọn. Àwọn tó pẹ̀lẹ́ wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ṣe kọjú ìjà sí wọn. Ṣé ẹ dá wọn mọ̀ ni? Ẹni tó náà fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Tinubu, ẹ ṣe kọjú ìjà sí pé bàbá ààrẹ kọ́lọ́kọ̀ yìí kàn bẹ́ẹ̀ ṣe máa yọ wá nínú oko ẹrú ní kẹ́ ṣe. Ẹ ṣe kọjú ìjà sí Tinubu. Tó bá tún bí yàrá ya yín re, tó bá tún bí gùdùmọ̀ fádà yín, ẹ̀yin ẹ̀ tún ṣe voice note òfò kan, màá wá sọ fún yín ní pé a kàn ń dákẹ́ ni. Agbára tí ta ní àfẹ́ lò fọ́mọ Yorùbá ẹgbẹ́ wa ni. Wọ́n ní àìmọ̀ iṣẹ́ kọ̀ ọmọrogùn, òun ló ń jẹ́ kókórí bọ omi gbígbóná. Ẹni tó bá fẹ́ ṣòfò tọmọtọmọ, màá mo sọ, mo ní màá wá gbójú mi jáde, màá wá mú olúgbòhùn yẹn, màá wá fi sọ̀rọ̀ sí ìṣẹ̀dá yín. Ayé yín wá bàjẹ́. Tí yín bá bá yín, tí yín bá bá yín tọmọtọmọ ni máa gbé yín gégùn, ni máa gbé yín ré pẹ̀lú olúgbòhùn náà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ṣé ẹ̀ mọ nǹkan tọ́lákùnrin yẹn lọ́ọ̀sì ni? Ṣé ẹ̀ mọ ohun tó lọ́ọ̀sì ni? Ṣé is it a joke? Is it a joke? Èèyàn kúrò nílẹ̀ bàbá ẹ̀ lọ́jọ́ kan síbòmíì nítorí pé ó fẹ́ kó yín kúrò nínú oko ẹrú. Kí ló dé? Tí wọ́n fẹ́ gba orílẹ̀-èdè, ṣé ọdún 1, ọdún 2, ọdún 3 ló fi ń gba orílẹ̀-èdè ni? Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ti wà lẹ́nu ẹ̀. Tá a bá fẹ́ gba orílẹ̀-èdè, orílẹ̀-èdè la máa ń sọ yìí. Kò mà kí ń ṣe pé àkànfẹ́ gba àdúgbò. Orílẹ̀-èdè mà la máa ń sọ yìí. Kò bá ń ṣe nǹkan tó máa kéré. Wọn mà kí ń fọdún 1, ọdún 2, ọdún 3 gbà á. Is it easy? Is it easy? Ṣóun ló kó yín sọ́kọ ẹrú ni? How long lẹ ti wà nínú oko ẹrú yìí? Ẹ wá ń sọ yín pé láti 3 years, 3 years òfòwò ni? Ó ṣe pé 2 years ni. 3 years òfòwò ni? Aláyé bàjẹ́ nìyí, aláyé bàjẹ́ nìyí. Èèyàn fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, ó ní no going back, no going back all the time. Wọ́n ní bàbá Tinubu gbé blank check, wọ́n gbé fún èèyàn.
Pé kán lọ gbé fún Chief Sunday Igboho, kó kọ any amount tó bá fẹ́ sínú ẹ̀, wípé òun ní ìdẹ̀. Arákùnrin pé rárá, ó ní rárá, ó ní no going back ní Yorùbá Nation. Buratai tún gbé cheque owó, ó tún lọ bá níbi tó wà wípé àwọn á fún ní $500 million kó drop Yorùbá Nation. Ó tún ní rárá. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ni kó tún ṣe? Kí ni kí Sunday Igboho tún ṣe? Ta ló lè ṣerú ẹ̀? Wọ́n ní bàbá Ahmed Tinubu gbé blank check, blank abẹ́rẹ́ ọmọ kan tó ń pè ní blank check tí wọ́n ti sign, pé kọ any amount tó bá fẹ́ síbẹ̀. Ó lè kọ 300 million, ó lè kọ 500 million, ó lè kọ 1 billion. Ó tún sọ pé rárá nítorí ẹ̀yin ọmọ Yorùbá. Ah! Ẹni tó bá tún jáde, tó bá ṣẹ́ ìpè fún ọmọ Adéyẹmọ, mo ní màá gbé ojú mi jáde. Màá fi olúgbòhùn bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, màá ṣẹ́ ìpè fún yín. It doesn't matter bóyá mo morúkọ yín o, bẹ̀tà afẹ́fẹ́ ẹ̀ ń gbà sára àbí kò dẹ̀ síbi tí afẹ́fẹ́ ò dẹ̀ kì í dé. Èyí tó máa ya wèrè nínú yín ló máa pọ̀ jù. Èyí tó máa ya wèrè nínú yín ló máa pọ̀ jù. Ẹ ní ẹ̀ béèrè fún tó báyìí, ẹ ní ẹ̀ béèrè fún tó báyìí. Olórí burúkú Dúpẹ́ Onítìrí tó mú ìrìn àjò tó wá bàjẹ́, ẹ kọjú sí i. Ẹ tún máa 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 o máa máa o máa máa o. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè, èèyàn ń purọ́ fún yín. Ẹ̀yin tó ti ní mental problem láti ìgbà tó ti ń parọ́ fún yín, ẹ̀ wake up. Kí ló ti achieve? Kí ni Dúpẹ́ Onítìrí ti achieve? Ẹ̀yin olófo ọjọ́ kejì ọjà, ẹ̀yin olórí burúkú ènìyàn dédé. Sunday Igboho ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ ni. Níbo ló ti dalẹ̀? Ilẹ̀ yín wo ló dà? Ilẹ̀ yín wo ló dà? Táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá tiẹ̀ lọ bá olóṣèlú tí wọ́n lọ endorse, ṣóun ló bí wọn ni? Ṣóun ló bọ́ omíyalé? Àbóun ló bí Sugar Boy? Ihun tó wù wọn yẹn làwọn yẹn ṣe. Ihun tó wù wọn ni wọ́n ṣe. Owó làwọn yẹn nídìí. Kí ló wá kan ti ṣe Sunday Igboho nínú ẹ̀? Kí ló kan ti tiẹ̀ nínú ẹ̀? Oníkálukú ló ní choice ẹ̀. Wọ́n ní pé èèyàn lè mẹṣin lọ sódò, èèyàn lè force ẹṣin kó mu omi. Kí ló dé? Kí ni gbogbo ràkàtì àtẹ̀ ń bá ká? Ẹ dẹ̀ lọ sí mi ẹ̀dọ̀, ẹ lọ sí mi ẹ̀dọ̀. Enough is enough. Ah, ṣé èèyàn tún gbọ́dọ̀ ṣe oore mọ́ ni? Ṣé oore máa tún dibi ni? Ṣé oore máa tún dibi ni? Ẹ dẹ̀ ń fi ojú olóore, ẹ fi ń gúngi. Kí ló dé? Ẹ ń fojú olóore gúngi. Ẹni tí gba Yorùbá Nation, ẹ dẹ̀ ní kí ìyá yín lọ kó lọ kó yín kúrò nínú ibi tẹ́ ẹ wà. Ṣé tẹ́ bá ti gba Yorùbá Nation, tó yẹ kó tún dìbò ní Nàìjíríà mọ́ ni? Ṣó yẹ kó tún dìbò nílẹ̀ Yorùbá mọ́ ni? Ẹ rí pé olórí burúkú ni yín, ẹ rí pé ẹ ń sùn. Ẹ dẹ̀ béèrè lọ́wọ́ ìyá yín, ṣé màmá ẹni ti gba àti gba Yorùbá Nation, wọ́n tún ṣe, wọ́n tún kígbe ìbò. Àwọn tó wà ń bẹ̀ as a governor, wọ́n tún ṣe wà ń bẹ̀ as a governor. Ẹ rí pé olórí burúkú ni yín. Ẹni tó máa ya wèrè nínú ọdún yìí ló máa pọ̀ nínú yín. Wàláì, mo ti sọ, tí bá tún gbọ́ pé èèyàn kan tún jáde, ẹ gbà, ẹ mọ̀ wípé oògùn abẹnú gọ̀ǹgọ̀ ó sì wà. Ẹ mọ̀ wípé oògùn abẹnú gọ̀ǹgọ̀ sì wà. Ewé ń jẹ́, egbò ń jẹ́, ẹ mọ̀ wípé ó sì wà. Ẹ ya wèrè tẹ́ ẹ̀ ní mọ̀ nígbà tẹ́ ẹ máa bọ́ aṣọ dànù. Ẹ ní mọ̀ nígbà tẹ́ ẹ máa bọ́ra yín sí o níbikíbi tẹ́ bá wà.
Ẹ bá wà ní abroad, ẹ bá wà ní Nàìjíríà, ní gbogbo àgbáyé yìí, èyí tó máa ya wèrè ló máa pọ̀ jù nínú yín. Ìwọ tẹ́ni olófo, tẹ́ni olófo tó jẹ́ pé èpè ló mọ̀ ṣẹ́. Tí n bá tún gbọ́, tí n bá tún gbọ́ ọ̀rọ̀ Sunday Adéyẹmọ lẹ́nu ẹ, wo orí mídíà yẹn ló máa wà tó máa máa bọ́ aṣọ. Kí ni mo sọ fún ẹ? Orí mídíà yẹn ló máa máa wà tó máa máa bọ́ aṣọ lọ́rùn ara ẹ. Olófo olòṣì, ta ló rún ẹ níbi tó jókòó sí? Ṣé Sunday Ìgbòho ló ní kò lọ́ máa ṣọmọ ọ̀dọ̀ ní Egypt tó wà? Ṣé òun ló rún ẹ lọ síbẹ̀? Àní gbogbo yín ẹ lè dàgbà. Gbogbo ẹ̀yin tẹ́ bú bàbá Akíntóyè, ẹ lè tọ́jú orí bàbá yẹn sẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ sí bàbá Akíntóyè, ẹ lè tó ọjọ́ orí bàbá yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣẹ́gun. Gbogbo ẹ̀yin tẹ́ bú Sunday Ìgbòho, ẹ lè rá láàánú mọ́, ẹ lè ró olùrànlọ́wọ́ mọ́. Àṣẹ́gun, àṣẹ́gun. Torí Sunday ò own anything, kò bá yín sáyìn. Ó nífẹ̀ẹ́ ìran ẹ̀ ni, ó nífẹ̀ẹ́ ìran ẹ̀ ni. Gbogbo àwọn tó fi ń sóko ẹrú, ẹ̀ẹ́dẹ̀ lọ kọjú ìjà sí wọn. Àwọn bàbá Adébánjọ, gbogbo wọn ló wà ń bẹ̀ tó ń gbowó lórí yín. Àwọn ọba yín ló wà ń bẹ̀ tó ń gbowó lórí yín, tó kó gbogbo yín sóko ẹrú, ẹ̀ẹ́dẹ̀ lọ fèsì wọn. Ẹ fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó náà làáfíà. Ẹ tí mọ nǹkan kan, ẹ tí mọ nǹkan tó ń bá yín fà á. Ẹ mọ̀ wípé it's not a joke. It's not a joke. Ẹ mọ̀ wípé àwọn kan wà táyẹ pé a nífẹ̀ẹ́ Ìgbòho dákú. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Onítìrí ṣó tiẹ̀ ní súrà lídà lára ni? Ṣé Onítìrí yẹn ní súrà lídà lára? Ìyá elépè, ta ló máa fọ́ lóru Onítìrí yẹn? Òde ìwọ kọ́ ló bá wọn bẹ̀rẹ̀ struggle yìí, ó wá fẹ́ wá hijack. Ṣé wọ́n ṣe ń ṣe nìyẹn? Ó fẹ́ hijack mọ́ wọn lọ́wọ́. Gbogbo ohun tó ń ṣe láti jọjọ́ yìí náà, wọ́n kàn ń wú ẹ náà ni. Yorùbá Nation ò lè kú, ó kú tì í. Wọ́n kàn ń wú ẹ ni, wọ́n ń wú ẹ níran ni, nítorí pé ò níbi tó ń lọ, ò níbi tó ń gbé anybody lọ. Irọ́ ló kàn ń pa fún everybody. Àwọn tó ń tẹ̀lé ẹ, ojú inú wọn ti fọ́, títa wọn ò dé ríran. Kò síbi tó ń kó anybody lọ. You are just deceiving them, you are deceiving them. Ẹ̀yin olófo olòṣì, olófo ọjọ́ kejì ọjà, tó bá tún bí yàrá ìyá anybody nínú yín rè, àtọkùnrin àtobìnrin nínú òmìnira group yín yẹn, kẹtù ṣépè, á jẹ́ pé ayé yín ti run, á jẹ́ pé tiyín ti bàjẹ́, á jẹ́ pé ẹ fẹ́ ya wèrè mọ́ títílẹ̀, á jẹ́ pé ẹ fẹ́ ya wèrè mọ́ títílẹ̀. Ẹ máa máa bọ́ aṣọ ní títì ní. Kí ni mo sọ fún yín? Ẹ máa máa bọ́ aṣọ ní tẹ́ ẹ̀ ní mọ̀gbà tẹ́ ẹ̀ ń bọ́ aṣọ lọ́rùn yín. Èyí tó bá sọ pé òun ṣe media olórí burúkú kan, orí media yẹn gan ló ti máa bẹ̀rẹ̀ láti máa yọ aṣọ ẹ̀. Orí media yẹn báyìí, ní public báyìí ló ti máa jára ẹ̀ sí o. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Nǹkan táwa ní ni tá a jogún ẹ̀ náwó bàbá wa ni. Tẹ́ bá jẹ́ kí n bínú, ẹ gbà, ẹ gbà. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹn? Enough is enough. Kẹ́ stop gbogbo fuckery yìí, kẹ́ stop ẹ̀. Àti ya yín Onítìrí olórí burúkú olòṣì. Ọkọ ẹ̀ dalẹ̀, ó dalẹ̀ ọwọ́ lọ́wọ́, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Èyí tó ṣẹlẹ̀ sí ọkọ ẹ, ó yìí máa ṣẹlẹ̀ sí ìwọ náà nínú ìran Yorùbá yìí, nítorí pé wọn náà wá dalẹ̀ ni. Stop it. O gbé ní good thing kankan lọ́wọ́. Stop it. Gbogbo ilé tó ṣe láti jọ́njọ́ yìí, àṣeyọrí wo ló ṣe? O kàn ń parọ́, parọ́ lórí irọ́, parọ́ lórí irọ́, parọ́ lórí irọ́. Kí ló dé? Ta ló pè ẹ́ sí Yorùbá Nation yìí? Ta ló mú ẹ? Who knows you? Nobody knows you. Ta ló gbọ́ orúkọ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò sẹ́ni tó gbọ́ orúkọ ẹ náà.
Ó dẹ̀ kọ́ ọmọ tẹ̀gẹ́dẹ̀ kò ní kọ́ wọ́n bẹ́ẹ̀ ṣe Yorùbá nation. Njọ́ kìíní àná wọ́n bi ẹ́ ní question, wọ́n ní kí ló rí sí ọ̀rọ̀ tí ọkọ ọmọ ẹ sọ, àbí ọmọ ọkọ ẹ rádà. Wọ́n ní kí ló rí sí ọ̀rọ̀ tí ọmọ ọkọ ẹ sọ. Oníwò gbọ́rọ̀ family ẹ wá sórí social media. Idiot woman, idiot woman. Ẹ̀yin alábọ̀dé, ṣèbọn rún ẹ mọ́kò wá tán Sunday Igboho wá sí Nàìjíríà ní ṣèbọn rún ẹ ńgbà tó fail, kí ló o sọ di nǹkan míì. Ayé gbogbo yín ò ní dáa. Tàbá ní ká mẹ́ni ọ̀la la máa mú. Ayé gbogbo yín ò ní dáa. Ẹ̀yin olòṣì gbogbo yín báyìí tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Sunday Igboho, ẹ̀ ní kú síbi táṣọ yín bá wà. Ẹ̀ ní kú síbi táṣọ yín bá wà. Ẹ̀yin aláyé bàjẹ́, olórí burúkú. Dúpẹ́ Onítìrí, stop your fuckery. Enough is enough. Tó ń tú sí gbogbo orí àwọn èèyàn torí ò gbé anything dání, proof ò lè mú jáde. Ọ̀nà ti kọ lẹ́tà sí UK, UK ti reply pé wọ́n sọ pé ìlú kan ti dá dúró. Wọ́n ní wọn ò mọ ìlú kankan tó dá dúró. Yorùbá nation, kò sí kankan tó sì dá dúró. Yorùbá Nàìjíríà, Nàìjíríà sì wà intact. Kò sí ìlú kankan tó ti kúrò ní abẹ́ Nàìjíríà. Olódo, olódo, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mi rò pé wọ́n gan gba iléèwé kọjá. Ṣé kò yẹ kó ti mọ̀ pé wọ́n máa yẹ ní irọ́ ló pa? Bóyá ló tiẹ̀ lè ló lè fìdí ìdígò kọ́ ó. Mi ò tiẹ̀ tí ì rí ẹ kó ka anything lórí show ẹ láti jọjọ́ ìpè kó kà bí Dára ṣe máa ń kà lórí show. Ó ka nǹkan kan, ò lè ka nǹkan kan. Nǹkan tó jẹ́ kó fi máa twist agbárí ẹ nìyẹn. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Fúlàní, tó bá bí aláya yín rè, ẹ̀yin ẹ̀ tún sọ̀rọ̀. Màá gbójú jáde, màá wá gbé àṣẹ yẹn jáde fún yín. Olúgbòhùn yẹn tí yín ti bá yín, tí yín wá bá yín, ẹ wá máa tú aṣọ, ẹ wá máa ya wèrè ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè ilẹ̀ Yorùbá, bastard.